Jẹ́.
Èyí ni ìdí tí Ààrẹ Tinubu ṣe foríjìn Maryam Sanda, obìnrin tó pa ọkọ rẹ̀, Fágbèmí. Mínísítà tó ń rí sí ọ̀rọ̀ ètò ìdájọ́ nínú ìṣàkóso ìjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Lateef Fagbemi, ti sọ ìdí pàtàkì tí olórí orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ṣe dáríjì Maryam Sanda, abilékọ tó pa ọkọ rẹ̀ olóògbé Bilyamin Bello lọ́dún 2017, tí adájọ́ ilé-ẹjọ́ gíga kan nílùú Àbújá sì dájọ́ ikú fún ní ọjọ́ 27 oṣù kínní ọdún 2020 fún ohun aburú tó ṣe yìí. Aláròyé gbọ́ pé lẹ́yìn tí Ààrẹ Tinubu ti kọ́kọ́ kéde pé kí wọ́n tú afurasí ọ̀daràn náà sílẹ̀ kó máa lọ sílé láyọ̀ àti àlàáfíà, àwọn aráàlú, pàápàá jùlọ àwọn ẹbí ọkọ rẹ̀ tí wọ́n gbọ́ nípa ìgbésẹ̀ ààrẹ náà faraya gidi. Èyí ló mú kí Tinubu tún èrò rẹ̀ pa lórí ọ̀rọ̀ àwọn kan tí ìjọba ti kọ́kọ́ kéde pé kí wọ́n dá wọn sílẹ̀. Àtẹ̀jáde kan tí Lateef Fagbemi fi síta nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló ti fìdí rẹ̀ múlẹ̀ pé lẹ́yìn tí Ààrẹ Tinubu ṣe àgbéyẹ̀wò àwọn orúkọ tí wọ́n ti kọ́kọ́ kéde tẹ́lẹ̀ ni wọ́n yọ orúkọ àwọn kan dànù nítorí tí wọn kò yẹ tàbí kúnjú òṣùwọ̀n tó láti gba ìdáríjì ọ̀hún. Ó ní lẹ́yìn tí Ààrẹ Tinubu ti ṣe àgbéyẹ̀wò orúkọ àwọn tí wọ́n ti kọ́kọ́ kéde tẹ́lẹ̀ ló rí dájú pé àwọn kan wà nínú wọn tí kò lẹ́tọ̀ọ́ láti gba ìdáríjì ọ̀hún rárá nítorí àwọn ẹ̀sùn tí wọ́n lọ́n jẹ̀bi rẹ̀ ga ju ohun tó yẹ kí wọ́n ṣe àforíjì fún wọn lọ. Tinubu ní lára ìdí tí òun ṣe dín ìjìyà ìdájọ́ ikú tí wọ́n dá fún Maryam Sanda tó pa ọkọ rẹ̀ kù lẹ́yìn tó ti lo nǹkan bíi ọdún 5 àti oṣù 8 nínú ọgbà ẹ̀wọ̀n Súlèjà làbújá ni pé òun mọ̀ọ́mọ̀ ṣíjú àánú wò ó ni nítorí àwọn ọmọ rẹ̀ tí wọn kò ní ẹni tó máa ṣètọ́jú wọn dáadáa gẹ́gẹ́ bí ìyá, àti pé ó hùwà dáadáa lásìkò tó fi wà lọ́gbà ẹ̀wọ̀n ọ̀hún. Ó ti ronúpìwàdà tí àpẹẹrẹ gidi sì wà pé kò ní í hu irú ìwà pálapàla náà mọ́ bó bá láǹfààní láti gba òmìnira kúrò nínú àhámọ́ ìjọba tó wà lọ́hùn-ún. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ọdún 5 sẹ́yìn báyìí ni adájọ́ ilé-ẹjọ́ gíga kan nílùú Àbújá dájọ́ ikú fún afurasí ọ̀daràn náà tó pa ọkọ rẹ̀ olóògbé Bilyamin Bello lọ́jọ́ 27 oṣù kínní ọdún 2017 nílé wọn tó wà ní ìlú Àbújá.
Òṣùpá Aláròyé lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròyé lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.